Ìyábọ̀ Òjó is a dirty. She threatened to, she bullied me tó fi kó báyìí kí mi tó jẹ́ pé wọ́n wọ́ díẹ̀, wọ́n wọ́, wọ́n rí wọ́n wọ̀ kú wọ́n bí àti tí wọ́n ṣe fàyàwọ́ ni kí wọ́n tún bully àìsíkí mi. Wọ́n ti ọlọ́run pa àìsíkí yẹn ìtọ́lù yẹn gan strong ṣàbò wá wáyé pé dent lónìí màá lọ gbé sọ́dọ̀ padà bí táwọn bá mi gba wọ́n lè fọ́ bí ìṣe padà, wọ́n máa lò kọ́ mi lọ. Ẹ ṣáà bá mi dá padà. Àìló wọ́n ti lò lòkulò, wọ́n ti fi gbági gbá ẹ ṣáà kó èmi á lọ tún kọ́ mi ṣe, máa dá padà kó mọ́ ìtọ́ wà lẹ̀ kí ni màá gbádùn kọ́ mi lọ, because mi ò bá ṣe ìbàjẹ́. Inú mi rè, inú mi mọ́, inú mi mọ́ sẹ́ni bọ́dì oore mo ṣe, mo jíjà èmi. I started well. Gbogbo àwọn ọmọ tí yẹ kó ṣọwọ́ lára olúwẹ̀, irú àwọn ọmọ Davido yẹn kọ́ máa ṣọwọ́ lára olúwẹ̀. Àwọn tó tẹ̀ jó lórí tó yẹ kó wọ́n wà níṣẹ́ tipẹ́ tó ti pẹ́ ní wọn ò ní wo bí táwọn èèyàn bá láti lè sọ́kọ́ fẹ́ ṣe orúkọ tó ń ṣe pẹ̀lú yàn, wọ́n fún yàn lọ́wọ́ yàn. Wèrè yìí nìkan náà ní mọ bí ó ti rí, kò ní talent, kò ní kankan, kò lóhùn. Wọ́n máa sọ̀rọ̀ ságbàlagbà ẹni àwọ̀ ẹ máa dẹmọ wèrè ẹ ṣe kiri kọ́ ó mọ àwọn kan wà tó ń le ju bá wèrè tẹ̀ ṣe yẹn lọ. Rádaràda, kò sí respect, kò sí regard. A máa gẹ́ṣẹ́ obìnrin, ẹ wá jọ kóra yín jọ, ẹ ṣe orí burúkú, ẹ ń bá yá àwọn èèyàn jẹ. Báwo ni WhatsApp group tó ń jà fún justice débi pé ẹ ṣe nakedness, ẹ manipulate ọlọ́pàá? I apologize. Sometimes there are some things you want to express, you have to convey it in Yoruba for it to have that thickness and drive up the right emotions. It's too new sitting. Because they will act like they don't know what they are doing. They will act like they are caring for people that needs voice. But no, their intention is to destroy somebody that's built them. Ẹ rí pé wọn ẹ ní kó jà lọ síbẹ̀ tí ò lórúkọ. Ẹni tó ti bí lórúkọ tó ti wà lókè. Because ó fẹ́ jẹ́ number one gbogbo entertainment industry. Ẹni fẹ́ kọ́ rí káàkiri kọ́ máa wò. Kò wá tó àwọn wèrè. Wọ́n yà wọ́n tó ń kọ́ fún ní chance kan tí gọ́ọ̀mẹ̀ntì fọláwọn chance kan tó ń gbẹ́sẹ̀ obìnrin ẹ̀kún náà kàn bá láìpẹ́ àwọn èèyàn káàkiri gbogbo ẹ̀ lọ́kàn ló pọ̀. Lọ́nà gbọ́dọ̀ àwọn náà dúró dáadáa, àwọn náà ṣe kí ni, à ń gbàdúrà, à ń pray. Àwọn eléyìí ò kọ́kọ́ bá di ọ̀jẹ́ pátápátá. Ẹ máa parọ́ emotions. Ẹ mú evidence kókó tó wà important ni pé ẹ ti face àwọn yẹn, ẹ ti lead ogun, ẹ ní evidence lọ́wọ́, ẹ kó WhatsApp jọ, ẹ ní àwọn Naira Marley. Show, you have to show the evidence to them, to the world. Now that the government said they are free, I expect that since the evidence was with you, at least there must be a shred of evidence. So if you are going to be banking on, oh, because is that why you said he took his life? They are colleagues, they have to say they have a connect in now. In that particular case of bullying, in the whole case from beginning to the end, Mohbad might not be entirely innocent. We saw a video, Mohbad said, and then we saw another video where he said, I was feeling that way then. It wasn't that it was physical. It was video, it was phone conversation. That when you were feeling then, you mentioned my name. What if anything happened to you? Yet they still want the guy to go down. I'm not saying he's innocent. That's what I'm saying, that if eventually he did nothing, then certainly he is also responsible. That's why he's trying to patch it up. Definitely, who are responsible? Particularly Naira Marley. You have to prove to us, because this is a serious one. Gbogbo kini ẹ jísìkiri kan wọ́n yẹn. Ẹni pé kò gbé ìgbà tí wọ́n Ìyábọ̀ tó dìde tó kò sábùjá tó ṣe gbọ́ ẹ̀. And don't be surprised. I don't want to start looking for how they got the old chat. Bọ́yọ̀ ọgbà tó ti gbé Ìyábọ̀, tó ti lọ tọ́lọ̀ ọlọ́pàá ti wà involve. Àgbọ̀n kankan. Blog ìwèrè yẹn ò ní ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn kò rí sọ. Kò sọ tí EFCC tó pé Ìyábọ̀, kò sọ ti tẹ́lẹ̀ náà. Àṣẹ Ìyábọ̀ ti pààrọ̀ Àbújá bí ẹni tó fẹ́ lọ jẹ senator. Wọ́n fẹ́ jẹ senator lẹ́wọ̀n. Àṣẹ ó ti pààrọ̀ Àbújá, pààrọ̀ Àbújá. Wọ́n tún ṣe máa pààrọ̀ ọmọ ìpààrọ̀ láìpẹ́ yìí, wọ́n yìí máa pààrọ̀ pààrọ̀ abẹ. Bọ́ ẹ̀ ní rí blog yẹn kó gbérú ẹ̀. Ẹ̀ ní rí. Ṣùgbọ́n ẹni tó fẹ́ dáná tí ò rí gáàsì fi dáná lọ́wọ́ lọ gbé sí ọ̀rọ̀ gbé sórí blog wọn. Àwọn ẹni bí wọ́n kàn fi àwọn blog tó ń create káàkiri yẹn, ẹ máa ráwọn àwọn náà máa ṣí orúkọ pẹ̀lú orúkọ yẹn káàkiri, àwọn ṣe oríṣiríṣi to destroy people's name. Ẹ̀yin náà máa tẹ̀lé wọn, ẹ máa lẹ́nu yẹn. Èmi ò ní bá wọn ní, èmi mo ní bá wọn ní fake account ẹ̀yọ̀ kan, mi ní ṣí any account kankan lẹ́ni platform. Ṣọ́nà ò ní já fún yàn ní, because ó máa pẹ́, ojúlẹ̀ ló pẹ́ sí, wọ́n pẹ́ ní ojú ló pẹ́ sí. Ṣebí náà làwà yìí, ṣebí náà kọ́ làwà ṣáà kú ni. Ẹ wo tó ṣẹlẹ̀, ẹ ṣe party ní oṣù ìṣẹ́ta sẹ́yìn, kò tiẹ̀ pẹ́ rárá, àfihàn péré torí gbogbo tẹ́tí mú gbogbo àwọn kìnìyẹn inú àwọn tó ní àìsí kìnìyẹn ò dùn, kò lè pẹ́ lọ́wọ́ yín. Ẹ bá ti ṣe díẹ̀, wọ́n sáré jó tán, wọ́n tún lọ kó náà mọ́ sí, wọ́n tún fi gbàgbé kọjá padà, wọ́n náà tún ti dé padà. Ẹ bọ́ náà ń lé, because it's all nonsense. Mo ti kọ́kọ́ láǹkú rẹ̀ mọ́ ògbógbò yẹn fi lẹ̀ eré kí ó ṣeré tiẹ̀ níwá àwọn send letter. Ìwọ tó yẹ kí ti gbé lọ court, kí ti rún ẹ̀ pa, kí ti gbá. Ó ti ọkọ sọ pé I will bully you, kí ti mú fídíò yẹn, kí competition lọ sí American embassy, German embassy, everywhere pé this is what I was doing, this is my advocacy, this is what this person is doing. Fún kò tí ẹ̀ lánàá sọ́pọ̀ máa pọ̀ dẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ pé activist ló máa bully ẹ̀. It is gagging under the law. I will go to court against you, send the report to them, and that's the end of Solomon Gandhi. Ntí ẹgbẹ́ tí ìjọba bá dán pẹ̀lú mi kan, ìjọba yẹn lè gba sanction. Mo lè ní ọkọ̀ ẹ̀jẹ̀ ń jẹ̀yà díẹ̀ kí n build reputation mi as an Popular or because I have embassies and some behind me tọ́lẹ̀ tọ́tí kó fún yín, ẹ jẹ́ kí n jẹyà. Òun ló fa gbogbo ìdọ̀tí tí mo rí ìlà. If you see me, you know that if I'm in a project, I am passionate about it, but I'm always meticulous and careful. Ẹ lọ gbọ́ àwọn lọ́yà tó kó wá bá mi, èyí tó kó wá sí Zone 2 àti tó kó wá sí Pàǹtí, wọ́n á sọ fún wọn lẹ́yìn pé that Yomi yẹn is loaded. Kọ́lọ́ wọ́n á sọ, I only have one level education, but I built myself. My first political appointment was in 2003. Ẹ bèrè pé gbogbo àwọn ilé wa báyìí. 2003 at the Lagos State House of Assembly, gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ pé kìíní kan wọ́n jù mí lọ, ibo lọ wà? Ẹ̀yin mẹ́tọ́ jẹ́ kó yẹ ìgbà 2003. Ṣáyìn mẹ́tọ́ jẹ́ bẹ́ẹ̀ 2000, ẹ̀mẹ́tọ́ jẹ́ Ìyábọ̀ Òjó 2003. I am already rolling with IMIT at the Lagos State. Èèyàn kọjá lè sọ pé dámọ̀ díẹ̀ fẹ́rẹ́fẹ́ òun ni Fúnkẹ́ kò lè tí lórúkọ báyìí. I need to know nìkan la fi mọ̀ báyìí. I need to know gbogbo àwọn tó kù yẹn wọn mo fọlọ́ bàbúrà wọ́n ṣe. So when you look at all these things, and I was already in the industry. Gbogbo wọn kọjá lè pé afẹ́ ní exposure outside Nigeria, gbogbo wọn ẹ̀dẹ́dẹ́ kò sí tó ṣáájú mi ni. Àti Fúnkẹ́ àti Ìyábọ̀ àti kò sí tó ṣáájú mi ni. Gbogbo wọn jáde exposure pé actor, artist jáde o. Bọ́bí ní òdi mo lè láti develop brand ẹ̀kọ́ bá orúkọ yàn jẹ́. And I'm still civil with you. I didn't go to court with you. The next thing, wọ́n sọ fún ẹ̀, wọ́n challenge ẹ̀ pé go and do the right thing. Adájọ́ tó fẹ́ dájọ́ wa lọ ẹ̀ Yomi wọ́n tún wá ṣe kà. This same Ìyábọ̀, just this April, behind me, you went to claim that you served me letter. I was not served any letter. No lawyer contacted me. Nobody said, "Where are you? Want to give you letter." And the next thing, you went to lie to the judge and said they've tried to serve him, he didn't collect it. That the judge should give another for substituted service. All this they were doing quietly. And then she went to, maybe they went to my house. I don't know where they put it. They will now put the service. They will record it and they will remove it. And went back to the judge and said, "We have pasted it there." And after they said, "You see, Your Honor, that your family is not honoring you. It's not. So let the trial start." That is how devilish and wicked she is. Lẹ́yìn mi, that was the moment I said, I prayed to my mom and I said what to my mom. I said, "Gbogbo retí gẹ̀ ṣe 50,000 tó fún yín, ó ti expire báyìí. Gbogbo ohun tó ṣe is going to be fire for fire going forward now. And all the cases I'm supposed to pick up against her, this is we're going to start now. Because it's pure nonsense." Ìwà fẹ́ máa dá orúkọ àwọn èèyàn, wàá máa porúkọ àwọn èèyàn with impunity. Wàá wèrè wá jókòó sórí kíní kan, kíní kíní kan dá orúkọ ẹ̀. Ẹ̀gbọ́n wọn ta ni wọ́n tó lè dárúkọ ẹ̀? Tó bá ti wá ju àwọn nǹkan burúkú yẹn, àwọn tí yóò ní iṣẹ́ tó ọmọ pa ní, "Yeah, Liz, she said mention her name." Wọ́n kọ́ wà lẹ́yìn pé kí ló wà púpọ̀ dárúkọ. Ìyẹn náà lè dàkẹ́ lọ for a long time. Wọ́n ló mọ tẹ́jọ́ kò, I'm not ready to do that. Ta ni ìwọ tó lè dárúkọ ẹ̀? Wọ́n dárúkọ president, wọ́n dárúkọ governor, wọ́n dárúkọ àwọn ńláńlá. Wọ́n ní wọ́n má dárúkọ ẹ̀. The only thing you do is look for a criminal police officer to give them money to go and arrest people irrationally. Irú èmi tó bá arrest me unlawfully, I will just get money. Tí ìyẹn tọ́lọ́pàá yẹn kò wá ní padà fara kó later, tí ò bá ní padà bá later. Torí tọ́lọ́pàá tó bá fi ìyà jẹ èmi, tó arrest mi unlawfully, tó torture mi unlawfully, tí bá máa jà spiritually, máa jà by law, máa jà social media, máa jà family family, máa jà physically, máa wá bí tí ilé ẹ̀ wà lọ, máa wá táwọn ẹ̀ lọ. Right tó ní tó lè fi mú mi tó máa torture mi yẹn, which is a criminal offence, àwọn èèyàn náà máa kó àwọn ọmọ àtìyàwó ẹ̀, they will do the same. No police officer would put me, mi ò lè sọ ọ́ bá parọ́, but tí bá mọ ẹni tó jẹ́ ẹ̀dì bẹ̀yẹn, mo lè fi ọdún 3 ṣe, mo lè build court nítorí ẹ̀, máa wáyàwó àtàwọn ẹ̀yà ẹ̀ lọ àtàbí ẹ̀ lọ. Tó bá gbé mi sínú police cell and you turn into a criminal den, o wá torture me, I will do the same for you. For pé èèyàn kan sanwó fún ẹ pé kò torture me in police station that my rights meant to be protected. Ẹ ṣe wèrè tí wọ́n bá ṣe kẹ package mi kẹ gbé lọ police station, but pé èèyàn kan sanwó fún anybody, ẹni tó bá jẹ́ ẹ̀dìbẹ̀ yẹn máa make sure pé mo lọ invest, mo lè ná owó mi àfi tí wọ́n bá pa mí síbẹ̀ pé ìyá ẹ̀ ò ní jẹ́ bàbá ọmọ ẹ̀ ò ní bó ṣe torture mi kẹ́dẹ̀ mí yẹn lọ́nà máa dìyà ìwà àtọmọ ẹ̀, mo lè wá para mi lẹ́yìn yẹn. Èmi ò ráyè wèrè. I don't get time for nonsense. Èmi ò ṣe anybody Nàìjíríà pé wèrè panu wa actress kan bí mo bá life day tí mo sacrifice for Nigeria to build my own brand to ensure that I promote the image of this country. Some sick person will not say because I wear uniform ẹ lọ torture ẹ wá bọ́ sí ìpàṣẹ fún mi, àfi kẹ́ ẹ pa mí síbẹ̀ kí n má jáde. Because at the end of the day, mo ti ṣe go for their children, for him themselves too. Ẹ lọ ká ọmọ ẹni tó bá ti dánwò yẹn, ẹ fọwọ́ tẹ̀lé wọ̀ mí. Because it's new city. Ẹ wo bọ́ ìtọ́lọ́mú yẹn sì Ṣàmsódì yẹn. Wọ́n ní ṣe lọ́nà mú lọ police station. They took him to a place and they began to torture him for more than 5 days. And the next thing they now took him to station, landing there, register him, took him to court. That needs to be investigated. If anybody who complained, who is the petitioner against him, if that testimony is to be, the boy said that was the truth, to call give account, the Bible. That is the beginning of a serious war. Police station must go down. You must. I want to know if I wait to I'm ready. How can police officer pick somebody up because another citizen paid you and you took him to a particular place to go and torture him? Ẹ wá di a date, ẹ wá gbé lọ sí station kan, ẹ wá ṣe wá gbé lọ sí court. You need to let us know we face the place. That is how you save this country. Some things are not the right of the police to do. When police officers start using their station as kidnappers there, only kidnappers torture will tie you in the hands, will treat you like an animal. When you are not resisting arrest, why would you treat anybody less human because somebody paid you? That is a cost. That is no longer a police officer you should respect. Because if you lack evidence, they will say it never happened. Most of this corruption by these police officers are aided in major part by these judges. They will say, "Where are the evidence?" That is when you know that this time around, Station. Shebi you know who tortured you? The only difference, the only impediment, àbùkù kan tí mo ní ni pé my NGO that was going to fund use lack fund. You know, the kì í ṣe àlébù. It is not deficiency. Is there a will? Is there the structure? Is there the voice? Is there the face? If not because of all this attack here, I would have delivered long ago justice for Mohbad. But because the spirit of that boy know that if you deliver this justice, àwọn kan mi tó fẹ́ kó bọ́ta ò ní bọ́ta. Mo lè ti sọ kí ni ẹ ti pẹ́. Òwe òun lè ṣe ní boys Davido yẹn jágbàjàgbà yẹn. Ó bọ́ta, ó ń post èmi, ó ní ambition site. O ní talent orin, o ṣe bẹ́ẹ̀, o ṣe kọ́kọ́, o fowó ṣe agídílẹ̀ ṣe kiri. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní talent ẹ̀ ní kọ́kọ́ yẹn kan ṣe kúwèé lórí burúkú. Ẹ ṣàfẹ́ gbogbo èèyàn ṣàlàyé kẹ́yìn kan lórí social media. Ẹ á máa kó orúkọ àtàìsí kéèyàn ẹ máa lọ mẹ́nu. Ẹ dá àwọn ẹ dá ìsìnkì tẹ̀lé padà ìlòkulò tẹ́ lóye. Àwọn ọmọ ṣe máa lọ refurbish kọ́ mi kí n fi kún ìtí mò ń lò lọ. Mo ti gbà kára rẹ̀ pé mo sáfù sí lọ. Ẹ̀wọ̀n àìsíkì tí mo ti build bọ̀, tí mo ti gẹ̀yàgẹ̀yà, mo ti ru costume ru costume. Ẹ mú yẹn, ẹ bẹ̀rẹ̀ sí fi jókòó kiri, ẹ ṣe pálapàla kiri. Ẹ ti máa ìsìnkì, ẹ ti fi wọ, ẹ ti wọlé, ẹ ti fi wọ train, ẹ ti fi wọ gbogbo ẹ ti fi gba dọ́là tí ò dọ́wọ́ mi. Ẹ dá padà, àwọn ọmọ ṣe máa lọ refurbish kọ́ mi kí n jọ́ ọ̀nà ẹ̀fọ́ tó wà lẹ̀ kí n máa face life mi lọ. Tó bá sọ lára àwọn tó ń kọ fíìmù gidi, wọn wà mẹ́rin yóò bá movie industry. Tó bá sọ pé kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sinimá movie, ẹ wọ́n ṣe ẹ wọ́n tó sọ lóẹ̀dì because of social media. I was just playing the normal role as an but this is a clear court case. Allow this person to be processed and the law take its course. He will be found guilty in the court of law. Because mo mọ̀ pé organized crime níbi ìmọ̀ tó jẹ́ pé ìwọ̀n Princess comedian ló wà díẹ̀. Nǹkan báyìí pé case eléyìí ọkọ̀ bẹ̀ ṣe kàfẹ́ ní ẹ wò. Allow him to be guilty. Ah, ṣáà kò yẹ ẹ̀yin tẹ́ ẹ sọ pé àsọ̀rọ̀ nítorí jẹ́ colleague wa ṣe àti rí sójú pé wọ́n gbé sórí social media. Gbogbo wọn kékeré sọ̀rọ̀ àsọ̀rọ̀ ni. Not that we have seen it. Ṣé ohun táwọn rí ká máa sọ̀rọ̀ pa ẹni? It's the same thing I was trying to tell you. Oh, rí mi tó ti ní Naira Marley pa Mohbad. Oh, evidence kankan. The only thing you saw was that wọ́n ní ọ̀n bully ẹ̀, ó dẹ̀ ti condemn ẹlẹ́ni pé òun ló pa ẹ̀ lè pa wá lọ́mọ jẹ kò bá ṣe kò ṣe. It's too much for an artist. Orí burúkú ni, orí burúkú àti ìranù ni. The same thing tí mo sọ ni ó ní ẹ máa gbọ́, ó ní ẹ jẹ́ ṣe bí Yomi yẹn ṣe sọ, ó ní Bàbá Ìjẹ̀ṣà is not guilty until he's found guilty in the court of law. Bàbá Ìjẹ̀ṣà jẹ́ kó guilty tọ́ba fi àtàlẹ́ mi. Bàbá Ìjẹ̀ṣà kí ni gbogbo wèrè ẹ tó bá ní tó ṣe é sè èmi lọ́kọ̀ fèsì báyẹn. Wọ́n ní Yomi náà fẹ́ rí fídíò tó ti mọ wọn kéré sùn, gbogbo àwọn tó mọ̀ nípa human rights, tó mọ̀ nípa child rights, èmi lọ́wọ́ rẹ̀ sí ń kọ́ them because you are not allowing them to listen to my own perspective. Mi ò wá báyìí, mi ò kọlù ẹ, mi ò sọ̀rọ̀ ń pa ẹ. Ọmọ ẹ tó lọ ń bá sùn àbí tó lọ ń lé sí drink ẹ ó jà fún ọkọ̀ orí burúkú ni gbogbo lẹ́yìn àwọn gbogbo orúkọ tó yàn ti build. Kí ni gbogbo rubbish? Mi ì tọ́yọ̀, mi ní wàhálà pẹ̀lẹ́ ní fan, mi ní scandal ayé mi bí ma ṣe sọ, mi ní scandal, mi commit crime, mo ń lọ mi jẹ́jẹ́ ni. I help those that I can help.